Àwọn Mùsùlùmí ìlú Ondo ní ọjọ́ Àbámẹ́ta ni wọ́n ti péjú sí Ọba Adésànoyè Civic Center ní ìlú Ondo, tí wọ́n sì jẹ àǹfààní ẹ̀bùn owó láti ọwọ́ arákùnrin Abdulhakeem Oyèlẹ́yìn lákòókò tí ààwẹ̀ Ramadan lọ káàkiri gbogbo àgbáyé. Ọ̀gbẹ́ni Oyèlẹ́yìn níbi ètò ìpínwó ọ̀hún ló sọ wípé òun gbé ètò náà kalẹ̀ láti ṣe ìrántí bí bàbá òun ṣe nífẹ̀ẹ́ sí ẹ̀sìn Islam, tí ó sì pinnu pé ètò ọ̀hún yóò máa tẹ̀síwájú. Akọ̀ròyìn wa Charity Friday mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà wá.
Nínú oṣù mímọ́ yìí, ní ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2023 ní Ọba Adésànoyè Civic Center ní ìlú Ondo, ìyẹn Abdulhakeem Oyèlẹ́yìn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ṣe ètò láti gbé gbogbo àwọn obìnrin Mùsùlùmí ti ìlú Ondo pẹ̀lú iye owó mílíọ̀nù náírà 3. Níbi ètò ọ̀hún, Alhaji Abdulrafiu Ajiboye sọ wípé ìránṣẹ́ Ọlọ́run Hakeem Oyèlẹ́yìn jẹ́ ènìyàn onínúure tí kò bìkítà nípa ẹ̀sìn, ó nífẹ̀ẹ́ láti ran àwọn ènìyàn ìpínlẹ̀ Ondo lọ́wọ́.
Ìdí pàtàkì tá a fi kó gbogbo àwọn èèyàn wa jọ, a ṣe nítorí pé títọ́ Ọlọ́run, a dẹ̀ ṣe nítorí wípé a wà nínú oṣù Ramadan. And then Ọlọ́run ọba ó ní gbogbo ohun tá a bá ṣe, ó ní ma amila sọ́ọ̀lìhà fali nafsihi wa mani asaha fa aleha wa ma rabbuka bisolami lil abid. Ọlọ́run ní gbogbo nǹkan tẹ́ ẹ bá ṣe, ẹ ṣe fúnra yín. Téèyàn bá ran ẹnìkan lọ́wọ́, ara rẹ̀ ló ń ràn lọ́wọ́, torí kò sí iṣẹ́ kan téèyàn bá ṣe láyé tọ́lọ́run ò ní san yàn lẹ́san. So àkọ́lọ́run kó bá wa san ẹni tọ́lọ́run fún ní àrísìkí yìí, kọ́lọ́run kó bá wa san lẹ́san.
Nínú ọ̀rọ̀ rẹ̀, arákùnrin Abdulhakeem Oyèlẹ́yìn sọ pé inú òun dùn púpọ̀ pẹ̀lú àwọn tí wọ́n wá sí ètò náà ní ìlú Ondo. Ó sọ pé àwọn èèyàn kò gbọdọ̀ ní ọkàn méjì nípa ẹ̀sìn nítorí pé Ọlọ́run kan náà ni gbogbo ènìyàn ń sìn.
Nǹkan tá a ṣe léèlé ni pé ó jẹ́ oṣù Ramadan fún àwọn Mùsùlùmí tó dẹ̀ máa ń believe ní nǹkan pé oṣù yẹn ló máa ń yan zakat, tó máa ń ṣoore ọ̀fẹ́, tó máa ń ṣètọrẹ àánú, tó máa ń fúnyàn ní nǹkan. And èmi gangan fúnra mi, kì í ṣe pé bóyá mo jẹ́ Mùsùlùmí, Kristẹni ni mí, but bàbá mi Mùsùlùmí ni. Sọ wá pé òkè ká tiẹ̀ rántí àwọn tó ń gbààwẹ̀, ká lè fún wọn ní nǹkan. Ẹ tó ń darí ẹ̀sìn ni pé kó má fọwọ́ pa ẹ̀sìn kan tì. Ọlọ́run ti sọ pé òun ni Ọlọ́run gbogbo ẹlẹ́ran ara, àti Muslim àti Christian, Ọlọ́run kan náà là ń sìn. Káwọn kan dẹ̀ má dàlú irú, kán má sọ pé kinní kan religious war àbí kinní kan. Kò sí ìlú tó ja ìjà religion tó ń survive rí. So ẹ̀gbọ́n tàbúrò ni wá, ọmọ bàbá ni gbogbo, àti Mùsùlùmí àti gbogbo ẹ̀. So kẹ́jẹ́ ká já máa gbé pọ̀, ká dẹ̀ máa tọ́jú ara wa, ká máa ràn ara wa lọ́wọ́.
Ó tẹ̀síwájú wípé kí àwọn ènìyàn ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ohunkóhun tí Ọlọ́run bá pèsè fún wọn. Òun jẹ́ ẹni tó nítẹ́lọ́rùn, nítorí ẹ̀ ni òun ṣe máa ń yára láti ṣe ìrànlọ́wọ́ fún ẹnikẹ́ni ní àyíká òun. Àwọn tó jẹ́ àǹfààní ètò náà dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run Hakeem Oyèlẹ́yìn fún ipa tí arákùnrin náà ń kó ní ìlú Ondo lọ́dọọdún láti rí mọ̀ dájú wípé ìgbé ayé ìrọ̀rùn dé bá àwọn ará ìlú Ondo.
A kí bàbá wa Oyèlẹ́yìn, ọlọ́ba wa ṣe dáadáa fún wọn. Mo jẹ́ ọ̀kan nínú ìjọ Barakatu Duai. Ètò tó ń gbé kalẹ̀ yìí, ó jọ wá lójú púpọ̀, torí àtẹni tó rí jẹ, àtẹni tí ò rí jẹ ló ń dunnú lọlé. Ilé àtọ̀lẹ́yìn kọ̀ọ̀kan, ọlọ́mọ jẹ́ kó dàrú. Ọba tó ti ṣe wọ́n lẹ́sìn, ọlọ́mọ ṣe wọ́n lẹ́sìn. Gbogbo ibi tí wọ́n rúgbé dé tán tàgbòdé, ọlọ́mọ fọwọ́ bàjẹ́ kàn. Àwọn àfikún fàyà kún àánú rẹ̀, àfi bí Ọlọ́run mọ́ bá yẹ kán tẹ̀síwájú ni wọ́n yẹ kán rógun ọ̀jákulẹ̀.
Àkókò tó ṣe ó dùn gidigidi. Ọlọ́run jẹ́ kí wọ́n tó máa ń lọ síwájú, ẹ̀mí wọn ó dẹ̀gùn, nǹkan wọn ò ní bàjẹ́, oore wọn ò ní lọ sí, wọ́n tó ọmọ lọ síwájú. Ọlọ́run jẹ́ kí mi wọ́n gùn fún wa, ọlọ́àṣẹ wọn ò ní ṣubú ẹ̀mí, ọlọ́ba lọ́rẹ̀ ẹ̀mí wọn.
Inú mi dùn ó torí pa mọ́ lóore pẹ̀lú bí gbogbo nǹkan ṣe rí yìí, tẹ́nìkan dẹ̀ tún rántí tó ṣerú eléyìí fún wa. Àwa ń gbàládùra Ọlọ́run wọlá star wa ìyàpọ̀ nìyẹn, Ọlọ́run ní jẹ́ kó gbẹ, wọn ò ní fẹ́ ru wọn sílẹ̀ fún yàn lágbára Ọlọ́run. Ibi tán ti mú tán fún wa yìí kò ní dí, Ọlọ́run á jẹ́ kán máa rí ṣe wàrà fáná mọ́kànlá àlìyà.
Inú wa dùn púpọ̀ o, a sì dúpẹ́ fún Ọlọ́run ọba. Tó gbogbo ohun táwọn náà ń fẹ́ lóore kún yìí tó ti wà lọ́wọ́ Ọlọ́run ó tún bá wa ṣàlékún oore fún wọn. Ọwọ́ wọn mọ ròkè, wọn ò ní táwọ́ ná lágbára Ọlọ́run. Oore tí wọn bó ṣe wá ti pọ̀ tó tàwọn ọmọ wọn ó tún wá pọ̀ jù báyìí lọ. Ọlọ́run wá jẹ́ kí irú wọn ó tún pọ̀ báyìí nínú ẹ̀sìn. Ọlọ́run bá wa dúpẹ́ fún wọn, gbogbo ilé wọn ọ̀nà wọn Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Ọlá láúlá wàlá kùwátá ilá bìlá àríyá sí.
Nítorí pé bàbá tó ṣerú eléyìí fún wa, mo gbàdúrà fún kọ́lọ́ba lọ rẹ̀ mi rẹ̀. Ibi tó ti mú owó náà, kọ́lọ́ má jẹ́ kó tán bẹ́ẹ̀. Orísun rẹ̀ Ọlọ́run ní jó gbẹ, kò ní sunkún lórí aya, kò sì ní sunkún lórí ọmọ. Ọdọọdún ni bàbá yìí mọ̀ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run àìní lè ṣe bẹ́ẹ̀ mọ́ lọ́dún tí ń bọ̀. Ọlọ́run ní já sàwátì rẹ̀ o. Ìdílé rẹ̀ ò ní dàrú o, ọ̀nà rẹ̀ ò ní dàrú. Gbogbo alásàlátù pátá, Ọlọ́run jẹ́ kí arẹ́mi gbogbo.
Ẹ̀san olóore tó ń bẹ nídìí kéèyàn ó nawọ́ sọ́mọlàkejì, kéèyàn ó fẹ́ni tí ò rí jẹ tí ò rí ná, kọ́lọ́mọṣẹ́ ìbá wa san wọ́n. Ọba tó ní kí wọ́n ṣe tọdún ọdún tí ń bọ̀, Ọlọ́run jẹ́ kó bẹ́ẹ̀ mi wọn. Gbogbo ìgbà tí wọ́n bá dàgbà tí wọ́n ó dògbó, ọmọ tí ó sojúṣe sẹ́yìn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe yìí, Ọlọ́run mọ́ṣẹ́ ìbá wa fà jáde nínú ọmọ wọn. Ó pẹ́ tí wọ́n ti ń ṣe, Ọlọ́run má jẹ́ wọn fi lè dágbére fáyé. Tọdún ìtàn ṣe lẹ́ẹ̀kan sí, Ọlọ́run má ṣe lópin oore fún wọn.
Àsìkò àwẹ̀ gbígbà jẹ́ ìgbà fún àwọn Mùsùlùmí láti tún ìwà ara wọn ṣe àti àsìkò ìtọrẹ àánú fún àwọn tálákà. Charity Friday ló ń jábọ̀ ìròyìn láti Kaftan Television Yorùbá.